Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Owó àlá wa nìyẹn. Àdìsá ọmọ ọ̀bẹ̀là. Akéwì ní ìyá Àdìsá. Wàyà rẹ̀bì, wàyà rẹ̀bì yànsúni, wàyà síra nàṣìṣà, ìjà yìí Rasulullah, wà Musa kàṣà àìsà. Ọlọ́run ọkọ̀ múráyọ̀, wàyà rẹ̀bì yànsúni, wàyà síra nàṣìṣà, ìjà yìí Rasulullah, wà Musa kàṣà àìsà. Àlùfáàní wà Ayúbà wà Yáyá wà Mùkẹ́lù wà Júbírìlù wà Musa wà Isa wà Tóbi Ayúbà wà Ìmúlẹ̀kù Sùlẹ́mọ́nà wà Musa wà Isa wà Tóbi Muhammadu wà Tóbi Muhammadu Maimudu Maimuda Anabi sallallahu alayhi wa sallam. Ọ̀gá ìwájú àfa àlọ́yọ̀ bá ti dúró ọlọ́run ọba láàrẹ̀ arúgbó aláwùsá ti dúró ọkọ̀ mọ́láyọ̀ àlùfáàní wàyà aráàlú àkùsọ̀rọ̀. Wàmẹ́sìlá àti ìsà ìgbà yìí Rasulullah wà Musa àṣà ìsà ẹ̀rọ ojú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.